Má dá sí nǹkan tó máa rán yín lọ sẹ́wọ̀n o. Ẹ wo ọba Ifọ̀, nǹkan tá à ń sọ fáwọn èèyàn nìyẹn o. Ọba yẹn wò pé agbára wà lọ́wọ́ òun, pé kò sírú òun mọ́. Agbára tó wà lọ́wọ́ ẹ̀ ń ṣe ó ti já. Ìjòyè àdúgbò àtàwọn baálé baálẹ̀, ẹ̀kọ́ ni tí ọba Ifọ̀ yẹn máa jẹ́ fún wọn, nítorí pé nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n ti bìlí pé lẹ́yìn àwọn kò sí nǹkan kan mọ́. A ní ṣe bẹ́ẹ̀ o, torí ilé ayé yìí kò gba kíni, kò gba kólekóle. Ìwọ tó bá jẹ́ alágbára àdúgbò tó mú ọmọ ọlọ́mọ tó nà án, gbogbo atrocity tí kábíyèsí yẹn ṣe ó ti wá jáde. Wọ́n ló tún di ọmọ kan mọ́lẹ̀ inú ilé, ó de senator kan, bóyá senator kan ó de mọ́lẹ̀ inú ilé nítorí pé power wà lọ́wọ́ ẹ̀. Àtògùn ẹ̀, mo ti máa sọ fún yín pé oògùn ọ̀ràn ìjọba o, oògùn ṣe kíni, oògùn ọ̀ràn ìjọba o, torí ìjọba máa gbé ẹ. Àwọn náà máa ń pè ní amúnimóògùn. Àtògùn ìjọba máa gbé ẹ, tó bá ti gbé ẹ, wàá dájọ́. Ẹ dẹ̀ jẹ́ ká be careful on internet. Internet yìí sìn, gbogbo àwọn ìjọba ló ń wo o, torí tíjọba ò bá wò ó, ọba Ifọ̀ ni wọ́n gbé láàárọ̀ ọjọ́ kejì tó ní kó máa gbá bàbá ní adúrú bàbá yẹn, kéèyàn kó wo bàbá yẹn. Bàbá yẹn tẹ àwọn ìgbà tí ẹ̀dẹ̀ ló le jù, kó gbáyàn létí látẹ̀yìn tó expect máa ìtúni ara mi ò yá. Ó ní ara ẹ̀ wo ni ò yá, ó máa sọ ó èpè àti ẹ̀gbọ́dọ̀ sẹ́rù ẹ̀ ń bì torí ilé àdúrà níbí báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please and please, mind the way you talk and mind the way you treat somebody. Ẹ má fi àjẹ ẹlòmíì. Gbogbo ẹlòmíì báyìí wọ́n fi ẹ máa ní mo ya, wọ́n á fi ọmọ ṣọ́ ẹlòmíì, bóyá ọmọ ọkọ ẹ ń gbé lọ́dọ̀ ẹ̀, wàá máa nà wọ́n á fídíò ẹ. Tó bá fídíò ẹ, tó bá fi lè jù sórí net tẹ́tí bá ẹnìyẹn o. Bóyá ó máa treat ọmọ ìyáálé àbọ̀mọ ìyàwó ẹ, wọ́n á fídíò ẹ. Tó bá ti fídíò ẹ pẹ́rẹ́ báyìí, ó ń lọ nìyẹn o. Ọba Ifọ̀, yes, ó misuse the opportunity, kò dẹ̀ lè rí mọ́. Bó ṣe wà yẹn, ó ti ń lọ nìyẹn. That is the reason why táwọn kan ṣe sọ, mo gbọ́rọ̀ yẹn tọ́ ní ìdí tá a fi lè rí Yorùbá nation nìyẹn, pé ṣé nǹkan táwọn ọba yìí máa máa ṣe nìyẹn? Kódà tá a bá tiẹ̀ gbà, wọ́n máa regulate power, ó kàn máa yàtọ̀ ni. Báwo ni odidi aládé ọba? Ẹ wá wo ibi tí Ọlọ́run ti ní agbára. Ẹni tó record yẹn, òun gangan ló yẹ kó dúpẹ́ fún. Ṣe àwọn pé record ń gbà mí, ó máa ń kó báyàn. Record ń gbà mí, ó máa ń gbéyàn là. Irú record yẹn ganu sí yẹn, ó bà gbogbo nǹkan jẹ́. Record eléyìí náà, ó kó bá ọba, ó dẹ̀ gba bàbá yẹn là. Tó bá jẹ́ èmi ni governor ni, èmi governor, ẹ máa gbọ́rọ̀ mi, ẹ bá ń gé yẹn. Tó bá jẹ́ èmi ni governor, ṣẹ́rí bàbá balẹ̀ tó gbá létí yẹn gangan ló yẹ kó fi jọba bẹ̀ yẹn. Ọlọ́run ọba, tí bá ní opportunity láti bá governor state yẹn sọ̀rọ̀, máa ní kábíyèsí ẹ, ọba tí wàá tọ́ sí bàbá yẹn nìyẹn tí ẹ díre, ó gangan ní kẹ́ wá dé ládé onífọ̀ òfìfọ̀ yẹn, kọ́ wá gbégbé ìrìn kó mbẹ́. Ẹ má bínú, ẹ tẹ́ bá tí ìdílé ọba mi tọkàn nísìnyí, nǹkan tó máa ń sọ nìyẹn. Wọ́n á ní àṣàṣì ọ̀nà bèbí, àṣàṣì ti ran kábíyèsí. Nǹkan tí Yorùbá ń pè ní ṣìṣe ṣìṣe tó mú ewúrẹ́ gùn yẹ, ṣìṣe ṣìṣe tó mú àgùntàn gùn yẹ, ṣìṣe ṣìṣe náà gbé lọ́ba yẹn lọ́wọ́ tó ló ti ṣe jù. Ẹgbọ́n Yorùbá mi, tẹ bá ń gbọ́dọ̀ máa sọ pé ṣìṣe ṣìṣe tó mú kinní kan ṣe, Ọlọ́run níjà ṣìṣe o. Tó bá wù yín kẹ́ ṣàmì, tó bá wù kẹ́ bá ṣàbọ̀dé mi ti ṣàmì yẹn, mo ti gbé sínú. O ò ní ṣìṣe lẹ́nu iṣẹ́, o ò ní ṣìṣe nínú ilé, o ò ní ṣìṣe pẹ̀lú ọkọ ẹ, o ò ní ṣìṣe pẹ̀lú ọyẹ. Tí ṣìṣe ṣìṣe bá máa báyàn, ó lè gbá ọmọ ẹ létí lásán kọ́mọ ẹ gbàbẹ̀ lọ. Ìrùpá òyàn get mi, ẹ get mi. Tẹ bá get mi, ó yẹ kẹ́ máa love and like and share ni. Wàláhì, ẹ get mi rárá. Nǹkan tó ń pè ní ṣìṣe ṣìṣe, Ọlọ́run ní jẹ́ kí ṣìṣe ṣìṣe ẹ kó gba ọmọ tó fún, kó gba ọmọ lọ́wọ́ yín. Ọmọ ẹ lásán, ó lè jẹ́ nǹkan kékeré ló ṣe o. Tó bá fẹ́, tó bá ṣàṣìyàn pé kí ṣìṣe ṣìṣe yẹn kó bá ẹ, tó bá mú ẹ báyìí, ó lè jẹ́ kó lásán ló máa fọ́ ọmọ yẹn, ọmọ yẹn á dẹ̀ lọ. Mo fọlọ́run búra, èmi ẹ mọ̀ pọ́nrọ̀ tèmi, èmi máa sọ, màá dẹ̀ clear ọ̀rọ̀ yẹn. Ọkọ àtìyàwó ń jà lásán, wọ́n kàn ń jà ní o. Ìyàwó yẹn ò mí ní ẹ o pé ọkọ fẹ́ lù ó kọ̀ tí ọkọ báyìí, ọkọ dẹ̀ mú dilé lẹ̀, ó di gbọ́n, ó lọ. Kí náà máa wí wá lóun ló pa ṣìṣe ṣìṣe, àkóbá nìyẹn. Ọkọ àtìyàwó ń jà, ọkọ kan lè gbá ìyàwó ẹ̀ létí pàrà báyìí, kí ìyàwó yẹn lè gbà. Ó lè jẹ́ táìmù tó gbá etí yẹn, ẹ̀mí ti rìn sí etí. Tó bá dẹ̀ gba pàrà báyìí, àwọn kan wà tẹ̀mí àwọn ọmọ ara wọn máa ń rìn kiri. Ó lè gbẹ́ lómi lábàrá báyìí kó gbàbẹ̀ lọ. Ọlọ́run mà ní jẹ́ kí ṣìṣe ṣìṣe kó mú wa. Ó bá wù yín kẹ́ ẹ ṣàmì o. Èmi kàn ń ṣàdúrà tèmi ni, bọ̀ mi mọ̀ bóyá àṣẹ wà lẹ́nu mi. Bọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní bá mi, kò ní báyàwó, kò dẹ̀ ní bá ọmọ àti gbogbo ẹbí mi. Ìṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní bá ẹnì kankan. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tí yóò bá ń pè ní àṣàṣì, ṣiṣẹ́ ṣiṣẹ́ òun ló bá wà yẹn.
Torí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Tó bá jẹ́ kó ṣẹ̀ ń ṣe ni, ẹ mọ̀ nǹkan tó ṣe kábíyèsí yẹn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. That's not the first time. Bàbá oníbàbà, bàbá tí mò ń wò yẹn, tí bá bu ọjọ́ orí bàbá yẹn kú, ó máa wà ní 65. Tí bá bu bàbá yẹn kù, tó máa dúró àwa yìí lọ dáadáa dáadáa tí ẹni bàbá yẹn máa wà níbi set àwọn Wàsíù Àyìndé. Ó ní kí àgbàlagbà kúnlẹ̀, wọ́n dẹ̀ gbégbá tí fún bàbá yẹn la ẹ máa wọ́n gbá tá lẹ́yìn kò tún wá sí pé máa yẹn ó dúró ìgbà tí kíní yẹn ó easy gan, ó kàn gbé fún ní padà. Ọmọ yẹn náà ó yẹ kó mú ọmọ tó gbá bàbá yẹn létí, torí kábíyèsí kọ́ ló gba létí o. Bóyá bàbá yín wá ṣẹ́jú, bóyá kábíyèsí ṣẹ́jú sí ni o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn. Wọ́n ní kábíyèsí yẹn lóògùn, oògùn tó bá ní sìn kó lọ lò nínú túbú tí wọ́n bá tẹ̀ fi sílé, tó yẹ pé wọ́n tún help ẹ̀ láti jẹ́ pé kán jẹ́ kó rìn tọ́nà fún suspension. Yes, thank you, Jare Munita. Ó ní he has been doing it for before. Ó ti ṣe tẹ́lẹ̀. Kábíyèsí Ifọ̀ yẹn ti ṣe tẹ́lẹ̀. Ibo ni? The king is not from Orílẹ̀ Ifọ̀, not Ifọ̀ kingdom. Níbo wá ni? Rasaq bá wa sọ́ka tètè correct ẹ̀. Pro Ifọ̀ la ń rí ní gbogbo ibi tá à ń rí o. But you said the king is not from Orílẹ̀ Ifọ̀, not Ifọ̀ kingdom. Ifọ̀ bó wá ni? Whatever tó bá jẹ́, kó ṣàṣẹ́ǹjẹ̀. Ọlọ́yọ̀ èmi nìyẹn jàre Adéríbigbé. Thank you, Lukman, kò ní bàjẹ́. So àṣàṣì kò rán bèbí brother mi, ẹ má yẹ ká ṣàṣì ràn wá o. Ọlọ́run ní jẹ́ abọ́ sọ́wọ́ o. Má yẹn ti gba títí ẹ̀ nìyẹn. Bó ṣe wà yẹn sìn, oyè yẹn lè má kàn ìdílé wọn mọ́. Power tó wà lọ́wọ́ àwọn chairman local government lásán, àtòkè náà ti máa summon chairman local government yẹn. Tó bá summon òun tán, òun ló máa kọ lẹ́tà. Ṣe fẹ́ gbọ́ bí Aláàfin, Ọọ̀ni, Àwùjalẹ̀, Aláké, gbogbo wọn yẹn, tó bá ṣe nǹkan tí ò yẹ kán ṣe, chairman lásán ló máa fún wọn lẹ́tà, kò tí kó tó wá dọ́dọ̀ ìjọba lókè. Ẹ̀hẹ́n, is from Orílẹ̀ Ifọ̀. Ok, ẹni kò ṣe kingdom ẹ gbogbo ẹ mọ̀, gbogbo wa náà máa ń pè Orílẹ̀ Ifọ̀. You see, a 73 years old man ó gbá létí bẹ́ẹ̀ yẹn. The old man is 73 years, tó kù ọdún 7 kí bàbá yẹn pé 80. Bàbá yẹn lùgùdò, wọ́n gbárù bàbá yẹn létí látẹ̀yìn. Mo sọ sí àwọn ọmọ bàbá yẹn, inú wọn máa dùn sí ìdílé wọn yẹn. Now, if I were the governor of that state, màá gbé oyè yẹn. Oyè yẹn ti kó ònú ẹbí wọn, màá wá ní kó gbé fún baálẹ̀ yẹn. Baálẹ̀ yẹn á wá di ọba òjijì. Ó kàn yẹn pé wàhálà yẹn máa pọ̀ ni. Tí ó bá sí bẹ́ẹ̀, ó yẹ kó promote baálẹ̀ yẹn náà, kí baálẹ̀ yẹn náà dẹ̀ mọ̀ pé òun náà ti rí pé gbogbo ẹni tó bá ń ṣe búburú, bó ṣe máa bá nìyẹn. Oore is Ifọ̀. Ok, Ifọ̀ jàre. Ok, oore tí bàbá yẹn ṣe fáwọn kan, òun ló jẹ́ káṣírí tó ṣe wá fẹ́ gbọ́. Ẹni tó record yẹn, ṣe mọ̀ pé kò jẹ́ kí kábíyèsí mọ̀ pé òun record. Ó lè jẹ́ àwọn tó fẹ́ràn baálẹ̀ yẹn tọ́jọ́ lọ ṣe. Tó bá yẹ pé shirt ni mo wọ̀ ń bì báyìí, ẹ jẹ́ nǹkan yìí. Tẹ bá fẹ́ ṣòfófó àwọn tó máa, tẹ bá fẹ́ ṣòfófó àwọn tó ń ṣe búburú sáwọn èèyàn, ẹ jù sí wa kaba yín post ẹ wò. Tó ń ṣe búburú sáwọn èèyàn, tẹ bá fẹ́ ṣòfófó, tó bá jẹ́ ọkùnrin ní ẹ, àwọn shirt tó ní àpò láyà yẹn torí tẹ bá ti mú báyìí, ẹ jẹ́ n fún yín sample. Tẹ bá ti mú báyìí, ẹ bá ti ṣe báyìí, ẹ máa wòran o. Gbám, mo ti tẹ̀ sí recording. Ṣe tẹ bá ti fi tẹ̀ sápò báyìí, ṣe rí orí ibi lásán ló máa hàn. Ṣe rí gbogbo ibi tẹ bá ń kọjú sí báyìí, ó máa fídíò wọn dáadáa, ó máa fídíò, because mo mọ̀ yín pé ẹni tó ń fídíò yẹn, tí kábíyèsí bá rí pé ó gbé dání, wọn ò ní jó fídíò. Tẹ́ ẹ bá ti ráwọn tó ń ṣe wèrè, tẹ́ ti mọ̀ pé wọ́n ń fi ọwọ́ agbára lágbára. Àṣírí ni mo kọ́ yín o. Ẹ ti rí àṣírí o ni mo kọ́ yín. Ẹ kàn tẹ́ bá ti tẹ fídíò yẹn, ẹ bí sọ pé flash ò hàn o. Ẹ ti kọ́kọ́ pa flash yín yẹn débi pé wọn ò ní rí. Ẹ kàn tẹ kàn gbé sáyà, ò ní mú dání báyìí wàhálà. But shirt tó bá jẹ́ shirt alápòláyà yẹn, tàwọn ọkùnrin ló wọ́ máa fi sí. Tó bá dẹ̀ jóbìnrin náà, ó lè ra fi sí, ó lè fi sí gègé èrò ẹ báyìí. Kó kàn tíbọ̀, wọ́n máa lò kó kàn fi fóònù ẹ sá. Tó bá pé ròròrò, ó lè fi sí bẹ́ẹ̀ báyìí. Ẹ post ẹ kíyà máa jà àwọn òṣìkà. Tó bá pé wọn record kíní ẹni, ọba ẹ máa mú kíní ìjẹ. Ẹ̀yin náà wò kó ní kálukú ṣọ́ra. Ó ṣe bàbá mi Ọpẹ́yẹmí Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀ Fújì. Àbúrò mi nìyẹn lọ́yọ̀ọ́lé, kò ní bàjẹ́. Ṣe rí gbogbo nǹkan báyìí, òun ló yẹ kí a mójútó. Ìwọ tó bá ń lu ọmọ ọlọ́mọ, ẹ̀yin àgbàlagbà tẹ́ ń mú lẹ́sì ọmọ ọlọ́mọ, ọmọ tí ò tó nǹkan, tẹ́ máa fọwọ́ bá wọn fa òyàn wọn jáde ń kọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí wọn, ẹ kó bá wọn kán lè, because ọ̀nà tá a lè fi dẹ́kun bàjẹ́ òun náà ni pé ká ràn ra wa lọ́wọ́. Ó ṣe dandan dandan kó jẹ́ pé ìjọba gbọ́dọ̀ mọ̀. Tẹ́ bá ti fi ṣe, tẹ́ bá ti fi lè ju sórí net báyìí, ìjọba ti gbé. Kò sí nǹkan tẹ́ gbé tíjọba ò wò mọ́ o.
Àwọn gómìnà wa, àwọn president wa gan, ọ̀pọ̀lọpọ̀ tó bá ti wà ní kinní báyìí, wọ́n máa cross ẹsẹ̀ báyìí náà, máa wò ó ni, wọ́n máa wo gbogbo nǹkan tó ń lọ. Tó bá ti rí pọ́ gbé báyìí sìn sẹ́yìn náà ti rí bó ṣe dọ́dọ̀ ọ̀dọ̀ authority. Ìjọba ò lè ríran rí gbogbo tó ń ṣẹlẹ̀. Àwọn tá a wà ní ìlú, kódà àwọn tá a wà nílùú òyìnbó gan, kò ṣe gbogbo ẹ̀nìjọba rẹ̀, àwọn èèyàn ló máa make report. Wọ́n dẹ̀ máa nǹkan tínú mi ṣe ń dùn ní sí nísìnyí ni pé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn èèyàn tí wọ́n ti àwọn ìjọba wa ti ń take care, and that is how it's supposed to be. Kọ́lọ́n á jẹ́ kí ìjọba bàbá yìí rọ̀ wá lọ́rùn tó bá máa fi pọ́dún 2. Ìyàtà jẹ yìí tó o. Gbogbo ẹ̀yin tẹ́ ń record ọmọ, àmì gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọmọ ọlọ́mọ ń ṣekúṣe, tó bá ti record yín, ayé yín bàjẹ́ nìyẹn sórí Facebook and TikTok. Ọba kan náà tó lọ fi rẹ̀ ṣẹ̀sín. Gbogbo àwọn ọba aládé ìgan, ọ̀rọ̀ wọn ti sú mi. Àní ẹ jẹ́ kó máa wọ̀ pè bí ó lọ wọ orí TikTok wọn, kò sí nǹkan tó ń pe kábíyèsí yẹn, kábíyèsí kọ́ máa mi fẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ burúkú làwọn obìnrin yẹn wà. Ìkànnì ẹgbẹ́ ẹgbẹ́ má mi létí, ẹ fẹ́ mi, kábíyèsí ẹ fọ̀pá gbẹ́sẹ̀ lé mi, kábíyèsí lórí TikTok nìyẹn o. Kábíyèsí yẹn ò tún wá ríbi lọ, òun wá lọ sórí TikTok. Ìwọ tó bá ti mọ̀ páyé ẹ fẹ́ bàjẹ́, tó rò pé ó mú lẹ́nu olè búyàn, ìwọ lórí TikTok, wọ́n á fún ẹ tán bíi pé irú àwọn èyí mi tó yẹ pé ẹ rí pé mi tẹ èmi, àwọn èèyàn ti bẹ̀ mí, ààrẹ wá ṣe TikTok níbi tó bá ti ń ṣe lọ́dún sọ̀rọ̀ burúkú àgbọ̀ wo bàbá ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ayé tí yín nìyẹn, ayé wọn dẹ̀ ń bàjẹ́. Ayé táwa lò, tá a fi pẹ́, tá a fi dìbò yìí, tá a fi lè lo 10, 20, 30 years pẹ̀lú ìyàwó wa, ẹ̀yin náà ẹ follow ẹ̀. Tá a bá sọ fún wa nígbà tí yín nìyẹn, ó ń fast. Ṣé ẹ fẹ́ gbọ́? Kò ń ṣe gbogbo àwọn tẹ́ ń pè ní àmọ́ ọ̀sìn náà wùwà bákan náà, àwọn tó ṣì ń wùwà, àwọn àgbàlagbà wà. Tó bá ti lọ́kọ, di ọkọ ẹ̀ mú. Tó bá láya, dáyé ẹ̀ mú. Kì í ṣe pé kó wà á lé ọkọ kó máa lọ ṣe ṣìnà. I mean, the advice obìnrin ọkùnrin náà pé torí o ti níyàwó kó máa lọ ṣe ṣìnà, kó máa gbé méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà. Àwọn ọmọ ọ̀sìn ò gbárù ẹ̀. Ọlọ́run ṣàánú gbogbo wa o. Ìyà yẹn tó gẹ́ mi ní parọ́ búrí, ìyà yẹn tó gẹ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Mo kí gbogbo yín o, mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Nǹkan tí mo kàn ní fún wa lénìí nìyẹn lórí àwọn onífújì yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má anybody tó bá wò pé bóyá nítorí pé mò ń gbé lágbájá, ẹ kàn tẹ̀ wípé Ààrẹ Almaroof is a blogger. You don't abuse somebody that post. Ẹ bútáyé, tẹ bá máa bú, téèyàn bá bútáyé mi ní sọ̀rọ̀, kí ló kàn mí? Èbí mi explanation ti tiẹ̀ ni. Ṣé káwa wá pé táyé pé táyé máa bọ́ta, ó yá máa bú Pàṣọ? Ọlọ́run ní ṣe irú ẹ̀. Nígbà tí mi bá bẹ̀rẹ̀ sí ní sọ, tíjà bá parí, àgbà àgbọ̀ à ṣẹlẹ̀ mọ̀ pé títáyà àti Pàṣọ bá ṣe àwọn àgbọ̀, ọmọ mi ni, ọmọ mi ni ọ́, ọmọ báyìí má ṣe ẹ̀yẹ́ yẹn, gbogbo ara ti mí sí ẹ̀yẹ́ yẹn sìn. Níjọ́ tó bá ṣe àná à kí ni Ààrẹ Almaroof gan wà lára ẹni tó ní kí n bú yín jàre, ó wà lára ẹni tó ní tẹ̀sí yín lójú. Ṣé ìmọ̀kọ́rọ̀ máa ń padà rí bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ máa ń padà rí bẹ́ẹ̀. Èmi tí mi ti sọ ẹ̀gan tí Pàṣọ mú mi, ẹ ṣáà jẹ́ ká gbàgbé ẹ̀, mi ì fẹ́ sọ bọ̀. Pàṣọ ń ṣe àlejò tèmi o, tó ti yé yín, kò ṣe àlejò mi, mi dẹ̀ hate ẹ̀. That is the reason why tí mo ṣe wá play orin ẹ̀. Mi hate Pàṣọ, mo ń follow nǹkan tí wọ́n kọ. Tí a bá ti rí, tó bá ti ṣe fídíò, a máa post ẹ̀. Mo gbé Pàṣọ, mo play orin yẹn, mo tó tún play fún yín yìí. Nígbà tí mo play bíi 2, 3, 4 days, àwọn kọ̀ọ̀kan bọ́ta o. Mo ju táyé sí, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá wọn àtìyá wọn. Nínú gbogbo ohun tó ti ń sọ, ìkan tó tẹ̀ jọmọ ìlú mi yẹn ló bí mi nínú jù. Sọ fún mi pé ẹ̀wọ̀n ìṣèbọn ní ọmọ òdòdẹ ní àwọn bàbá yín òun wọn báwo ló tẹ̀ ṣe sọ nonsense ọ̀rọ̀ ẹ̀ ọ̀bọ náà pupa báyìí. Jọ́tò Ọlọ́run, tó bá ti rí fídíò mi jọ mi, tó bá ti mọ̀ pé comment tó máa múnú bí mi ló máa comment, má wulẹ̀ comment. Ah, tí ó bá ṣe ọmọ ìlú mi tó jẹ́ ni, ah, wà látara máa gbé píṣọ síbi, máa bú ẹ. O tún wá dúró, tún lọ́ọ́ lé bàbá mi, ó rán mi sílé. Ẹ jẹ́ aṣọ́ra o pẹ̀lú àwọn comment wa o, ẹ jẹ́ aṣọ́ra o. Wọ́n ti arrest ọba wo náà arrest? Ibo ni wọ́n wà, Lukman, látọdún wo wọ́n ti arrest ẹ? Ó wà ní káńtà, wọ́n ti fílẹ̀, wọ́n dẹ̀ ti gba post ẹ lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó lọ sinmi fóṣù 6. Kí ni ọba ti lọ sinmi fóṣù 6? Oṣù 6 yẹn gan, tọ́wọ́n bá increase ẹ̀ dọ́dún kan àbí kọ́ gbadé lórí ẹ̀ díẹ̀ ló máa kù, because àwọn atrocity kan tó ti wá mí kó ṣẹ̀ṣẹ̀ wá ń jáde. Ó dà gbégbà tó ń lọ́lẹ̀, wọ́n tó láwọn kankan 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 kankan. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run òde, ọ̀rọ̀ Ọlọ́run ń dùn lẹ́nu mi. Ẹ ṣé gan, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run ní yóò báyìí. God bless every one of you. Ààrẹ Almaroof náà ni o. Ìdómògùn ni mí, Akínlàjà èpò tí pọmọ ìyá èkó tó torí ọmọ ọlọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ̀ tí ò lọ́kọ́ fẹ́, tí mo mú kínkín tí mo gbaya lọ́wọ́ aláya. Ọmọládé ńládé ńládé aláàfin òládé adé aládìkú la gbà fọláàfin. Ìdómògùn ni mí, àfìbọn ṣọ̀pá. Bẹ́ẹ̀ ni ìdódẹnilé bàbá tó bí mi lọ́mọ, mi ń ṣọmọ àlè. Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ àti iwájú àtẹ̀yìn mi, ọmọ òdòdẹ ni mí. Ìtorí ẹ̀ ní ṣe máa ń pè tí mo máa ń pera mi ní Ìdómògùn. Mi claim ilé ìyá mi o, ilé bàbá mi ni mo claim.
Ọlọ́run ni yóò bàjẹ́ o. Oníkálukú yín, ẹ fi oríkì bàbá yín wẹ́lọ̀, oríkì ilé bàbá yín àti oríkì ìyá yín ẹ fi wẹ́lọ̀. Oríkì tèmi ni mo ti kì yẹn. Ọmọ ọ̀dọ́kọlá bàtà bomi jùdí, ọmọ ògbójúlé yan gbọ́ ọkọ, ọmọ mọ̀ ìmọ̀ ìlọ́sàn, ọmọ mọ̀ ìlóru, ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ẹni tó bá òkó yé alájà, ó ti léètì, ó ti lé mórí pópè. Ah, ẹ ọpẹ́ mi ò ṣèjáde bàbá mi, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Almaruf Adékúnlé olóko ọba, jọ́ torí Ọlọ́run, tó bá ti jẹ́ olóko mi, má bú mi o. Tó bá ti láìkì kan tí mo ṣe, má wulẹ̀ comment, torí mo hate ẹni tó bá ń bá mi jẹ́ orúkọ kó bú mi. Ọ̀pọ̀lọpọ̀ mo ráwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ pé olórúkọ mo ní à mo ní ó da ọ. Ìkan náà tó wọ orúkọ bàbá mi ló tún jẹ́ òun náà tó bú mi náà. Kí ló táwọn èèyàn wọn ń ronú báyìí pé kíní wèrè tó tiẹ̀ bú Táyé náà, Yusuf ní wèrè ẹ̀ ń jẹ́ ó dẹ̀ ní bàbá Yusuf, ó yẹ kó tiẹ̀ fọwọ́ ẹ̀ wọ́. Ó ní mo ṣe sọ fún ìwà láìjẹ́ repeat ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan sí. Àkọ́bí mi, nítorí Pàṣọ ni mo ṣe sọ lórúkọ ẹ olóríkẹ́ àṣẹwò filẹ̀. Àkọ́bí mi, alájà mi ló wà ń bí báyìí. Mo fi Ọlọ́run búra, alájà, mo sọ̀rọ̀ kan yín pé ní 1993 tá a lọ tí Sodiq ọ̀rẹ́ mi kan tó ń ṣe tailor àbí kí ló ń ṣe tó invite mi, ẹ tó wá fẹ́ wọ mọ wọ́sùpà ṣe mọ̀ pé Sodiq yẹn, èmi àti ẹ̀ lájọ ń gbọ́n mi sí ọmọ ẹ̀lẹ̀ kankan náà kó tó di pé èmi wá filẹ̀ fún àjọ ń ṣiṣẹ́ ọmọ yẹn lọ́dún yẹn ni o. Sodiq yẹn ló invite mi lọ sí Mushin ní area alẹ́ wọn tó ti ń ṣe ẹ̀ kínní. Pàṣọ ló pè láyé punk. So mo ní máa sọ fáwọn yẹn pé èmi ti ń tẹ̀lé Pàṣọ tipẹ́, ó lè má dé mi mọ̀ mọ́ sí i bọ̀ pé Pàṣọ wàá dá èmi mọ̀. Mo tún repeat ẹ pé kò dá mi mọ̀. Ah, ẹ tú dànù, ah, ẹ tú dànù nóbi tó dé o. Nígbà tó máa ń kọ orin kan, kí ló orin yìí ń jẹ́ náà o? Orin tí orin yẹn mo máa ń play, orin yẹn, orin máa ń play. Mo ń gbé ní Ògúnsàmì, Ògúnsàmì ni mò ń gbé lọ́dún yẹn. Láti 92 ni mo kó débẹ̀ yẹn. Yes, 92 towards ending of the year, Ògúnsàmì. Tí bá ti ń bọ̀ báyìí, street kọ́ wà Ìjíkóyè jọ. Ilé mi ó wà sí Kànáà, Kànáà Ògúnsàmì. Tó bá mọ nọ́mbà 101, mo sì rántí àdírẹ́sì o, 101 lÓgúnsàmì ní ilé mi wà báyìí. Ilé tí mo gbé, yàrá kan lọ́dún yẹn. Àwọn tó mọ̀ mí mọ̀ mí bóyá jẹ́ pé yàrá kan yẹn nìyẹn. Mo ní dánfó, mo ní káà. So kì í ṣe pé tòde ẹ kẹ máa wí pé ààrẹ ìwọ tí ó bá sí íńtánẹ́ẹ̀tì ẹ kàn mo kàn máa wọ àwọn èèyàn pé kí ló bá ń ṣe àwọn èèyàn yìí. Èmi ò dẹ̀ lè sọ kẹ má rẹni tó mọ̀ mí. Èmi ì lè sọ kẹ má rẹni tó mọ̀ mí. Mi ì délùú òyìnbó kí tó máa wa mọ́tò, mi ì délùú òyìnbó kí tó máa ka ṣéǹjì. Ọlọ́run kẹ́ mi níwọ̀nba tèmi. Mi ì ṣe mi lọ ní àbọ̀ tó wà lọ́wọ́ mi, ó tó mi àtẹ́bí mi. Ẹ̀yìn báyìí, ìyàwó mi tó bá ti gbọ́ pé a ní ọ̀gbẹ́ni ti dé, ó lè jẹ́ dáfó ni máa gbé wálé àbí Mazda tí mò ń lò tí àbí àní a ó lè jẹ́ ó máa fò wọlé ni. Ó ní náà ni tí bá dé láti Mẹ́ka pẹ́rẹ́ máa ju kí iye o máa fẹ́ yín díẹ̀ táṣẹ́rẹ́ kẹlẹ̀ rí dọ́bù sífà dáadáa. Òkòtú ó tún nìkan ẹ̀ ẹ̀ ah, Ọlọ́run ọba o yìí, ìyá tó lè rán mi létí rẹ̀ kó lóun gbàgbé nǹkan, òun gbàgbé nǹkan. Ó ní yẹn wà láìtàláì tí mo play orin yẹn, mi ì play orin yẹn rárá, màá play orin yẹn tó odidi ọdún 2 ni nínú dáńfó mi. Mo tún lọ ṣe special speaker sí dáńfó mi níwájú àtẹ̀yìn. Ọmọ ọlọ́pẹ́, àwọn èèyàn tó mọ̀ mí wà bí ló wà lẹ́yìn dáńfó mi gàdàgbà. Ọmọ ọlọ́pẹ́ ló sọ pé ìdájí Pàṣọ ni mo gbé sẹ́yìn ẹ̀. Ẹ̀ ń ṣe èrè ní abẹ́ ẹ̀ ń sin wọ́n jẹ́ kí n máa rántí. Pàṣọ ló wà lẹ́yìn mọ́tò mi gàdàgbà báyìí. Mo á fi ọmọ ọlọ́pẹ́, ọmọ ọlọ́pẹ́ tó ṣe pé ìdájí, torí ìdájí náà voice mi. Kódà ó di stage kan, àwọn èèyàn yí kíní ẹ̀ sọ̀rọ̀ olè. Ìdájí 5 o'clock, àwọn tó máa gbé mọ́tò mi ti dé. Mo ní dáńfó méjì kí àwọn ti gbé, wọ́n ti bọ́ gbòòrò. Ọmọ ọlọ́pẹ́, mo gbé Pàṣọ sí báyìí tó dé kángọ̀. Kángọ̀ ló ń dé gbà yẹn. Pàṣọ òǹṣọ́ni tó ń dé face cap kángọ̀. Kángọ̀ yẹn mi gan dé ọlá èmi náà sì ń dé kángọ̀ ni Pàṣọ máa dé. Ó wá wọ abẹ blue báyìí lásọ yẹn, mo sì rántí kángọ̀ tó dẹ̀ dé white ni. Gbogbo ẹ̀ tẹ́ bá jẹ́ set mi, ẹ̀ máa mọ̀ nǹkan tí mo sọ yìí. Mo gbé sẹ́yìn dápò mi, wá kọ́ ọmọ ọlọ́pẹ́ sí sáà wá wà nù ẹni tí tẹ máa júwe Pàṣọ fún àbí nítorí adẹ. Mo support Táyé nígbà yẹn. Ìdí tí mo fi support Táyé ni pé bully yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. That is the reason why. Ẹ má jà bully èèyàn to die. Ṣe rí, mo fẹ́ kí gbogbo àwa fans Pàṣọ, fans Saheed Òṣùpá, fans Taye Currency, fans K1 The Ultimate, fans Obesere, fans Atawẹ́wẹ́, fans Màlá Ètú, fans bàbá wa Musbau Alani ọmọ kékeré, fans àwọn brọ́dà mi náà lọ́yọ̀ọ́, torí àwọn nǹkan ti bú mi kékeré ló dé mi ò ń dárúkọ àwọn brọ́dà mi, Àfíìsà Àdìgún lọ́yọ̀ọ́lé, Isa Wàǹdé lọ́yọ̀ọ́lé, brọ́dà mi yìí náà mo ti gbàgbé orúkọ ẹ̀, Ah, mo ti gbàgbé orúkọ ẹ̀ lọ́yọ̀ọ́, òun náà ló ń ré nísìn. Àbúrò Àfíìsì Àdìgún ni brọ́dà mi ní kọ́lọ́run jẹ́ kí àwọn náà débi táwọn bàbá wọn dé. Ṣó ti yé yín? Tẹ kò yé gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ fans, ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa lénìí. Alákọ̀ọ́kọ́ nǹkan tí mo fẹ́ proof fún ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ ṣẹ́rí, being a fans, wípé ààrẹ like Saheed Òṣùpá, mo like Paso, mo like K1 the Ultimate. In short, K1 is number one kó tó di pé gbogbo àwọn brother wa yìí dé. Kò mí pé nítorí pé mo bá post èèyàn kan, ó ti mí pé mi like èèyàn yẹn. Kò mí pé nítorí pé mo post Taye Currency lánàá, mo ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ tó ń bú mi. Anyway, it's all good. Ó kàn jẹ́ pé ó yẹ kí ní kó máa bá keyboard wọn jà ni, bọ̀ kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín, mi ò ní repeat ọ̀rọ̀ yẹn púpọ̀, bọ̀ máa sọ díẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Barrister. Ṣé ní gbogbo àwọn tá à ń jà yìí, èmi ò báyàn jà lórí kinní náà, bọ́ ṣé ní gbogbo àwọn tá máa ń sọ̀rọ̀, tá máa ń ṣépè, tá máa ń bú kinní kan, gbogbo ilẹ̀ ti gbàgbé kọ̀lọ̀kọ̀lọ̀ ọjọ́ ta àkinní kan ọmọlé, ẹ ti gbàgbé gbogbo yẹn. Gbogbo ìgbà tí Wàsíù náà ń sọ̀kò, gbogbo ilẹ̀ ti gbàgbé. Ẹ jẹ́ ń bẹ̀ lórí àwọn bàbá wọn. Ibi tí máa ti bẹ̀rẹ̀, ṣé Àyìnlá Ọmọwúrà tó ti kú, kọ́lọ́ fọ́run kẹ́ bàbá yìí, òun àti Barrister wọ́n gbé wọn náà wojú ara wọn tó fi kú. Mi ìmọ̀ bóyá sọ̀rọ̀ bọ̀. Ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ lórí àwọn tí wọ́n wà láyé kó tó di pé Barrister kú. Barrister gangan fúnra ẹ bá mi pín kínní yìí o, ẹ máa pick ń bẹ̀ o. Ẹ we are all together. Wàá gba ìjà Ibrahim eke èpè kọ́. A ní láti máa búra wá nítorí pé aláìkèèyàn kan. Àwa gangan là ń dájà àwọn olórin yìí lẹ̀ o. Ẹ máa débẹ̀ kí tó wá sọ̀rọ̀ àwọn ọba wa tí mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ ilé ìsíwájú kí tó sọ̀rọ̀ àwọn ọba, àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ọba tó yẹ pé wọn ò tọ́ sọ́ba. Alákọ̀ọ́kọ́, ẹ rí i pé mo sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ jáde fara. Ẹ bá mi ṣí àkíní yìí, mo ní mo sọ̀rọ̀ yẹn, àwọn yẹn ní ẹ kíní kan oníkálukú bí nígbà tó yà mí tẹ̀ wá tẹ̀ lọ wò ó mọ́. Mo ní àǹfààní láti sọ pé kí èèyàn kọ́kọ́ má comment. Tí bá fẹ́ sọ òkó ńlá, màá block comment. Ó kàn máa já lára jẹ ni pé, ah, bàbá yìí ti block comment, ó yẹ kí n sọ kò sí ni, ó yẹ kí n sọ kò yé yín. Ẹ ṣáà mọ gbogbo orúkọ mi. Ah, ọ̀gbẹ́ni ó ti block comment, wò ó jẹ́ ṣífìlà dànù kí ó ti block comment, ó yẹ kí n bu ni, ó yẹ kí n ṣe gbá ni. Ṣe ní búbú dẹ̀ ń bú yòó ní nǹkan kan tu lára ẹni tó ń sọ̀rọ̀. A blogger làwa, at the same time we are content creator. A máa create nǹkan tó jẹ́ pé ẹ máa like. Àwọn ò wá sórí, mo máa ń sọ fún yín bọ́, èmi ò kí àkẹ́nì kankan bá sọ̀rọ̀. Àwọn ò wá sórí online torí owó. Wàláhì tàlá, a fi ń pa ìrònú rẹ́ ni. Kì í ṣe pé èmi ọ̀ fún mi lówó rí. Gbogbo ìgbà ni má offend wọn. Máa gbé nígbà tó yẹ pé tí bá jùjú bá wa gbọ́ eléyìí tó kọ yìí is against our community standard, if I wọn á tún gbọ́ mi yọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nítorí Ọlọ́run mo fi bẹ̀ yín. Owó wo làwa tún fẹ́ rí? But gbogbo àwọn èèyàn ò fẹ́ gbogbo ojoojúmọ́ máa rí repeat ẹ̀ bọ̀. Mi ní láti explain fún yàn. Ẹ jẹ́ wa lọ́bẹ̀. Bàbá wa Barrister àti Kollington, wọ́n jà. Sẹ́yìn èèyàn tẹ́ máa ń jà yẹ ẹ̀mọ́ yín pé ìjà òwò ni. Gbogbo àwọn brọ́dà tó ń fò jáde, kò ní yẹ ya àbàtó, kò ní yẹ ya Taye Currency, kò ní ṣe gbá kan Wàásù yẹn, gbá kan àwo kan yẹn. Gbogbo àwọn pípò yóò rí náà rí yín o, bọ̀ wọ́n ń wo show wa, wọ́n ń wo show wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olórin yẹn, mi ní dárúkọ, ẹ má ní mo tún wà bias, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti ṣe a lot of mistake. Even nǹkan kéèyàn máa support wọn, ọ̀pọ̀lọpọ̀ ti ṣe a lot of mistake pé èèyàn ń support, ó ń bẹ búyàn, ó wá ṣọ́ ààrẹ síbẹ̀. À irọ́, ó yẹ kó tó bá tiẹ̀ máa pọ́yàn yẹn lé pọ́n lé lẹ́yìn, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti ṣe mistake nínú wọn. Barrister àti Kollington àkéré o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ ẹ̀dẹ̀mọ́ bí pẹ́ kéré ọdún òní Barrister kú, kò sẹ́ni tí ò gbọ́. Wọ́n jà ju orò lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Tó bá ti pàdé níbì kan, wọ́n jọ máa jókòó jọ ṣe fàájì ni. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, wọ́n máa jọ jókòó báyìí, wọ́n á tún jọ ṣe fàájì ní club gidi táwa mọ̀. Wọ́n dẹ̀ ń jà. Ẹ̀yin ò mọ̀ pé wọ́n ń gbé yín mọ́ra. Bó ṣe wà ní ayé káàkiri, ìfún nílùú yìí náà ó wà bẹ́ẹ̀. Àwọn tí bí kan ya wèrè ni, wọ́n máa ń para wọn ni, wọ́n ya wèrè. Nǹkan tí mo ṣe like ìlú bàbá mi ni pé àwọn olórin wa, wọn ń para wọn. Tó bá jẹ́ ní ìlú yìí ni, tó bá ti dọ̀rọ̀ fans to fans, olórin yẹn kó má lọ rìn ní, tó bá yẹ pé láti east side ló ti wá, má ṣe mistake wá sí west side o. West side, tó bá wá sí west side, tó bá gán ní ẹ báyìí, ọmọ ó lè gbàbẹ lọ o. Ẹjọ Tupac Shakur àti Biggie, kílẹ̀ rò kó fà á? Ṣèbíjà òwò ni.
Bó ń torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ nǹkan tó ń pè níjà òwò. Kí ló dé tó yẹ pé tèmi bá ń ta aṣọ ń bí, tí alágbájá náà bá ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ mi, tí bàbá tàbọ̀dún bá ń taṣọ lẹ́gbẹ̀ẹ́ mi, wọn ò ní rẹ́. Ṣé dáhùn tó bá rẹ́, àwọn tó jọ mọ owó ara wọn tó máa gbaṣọ lọ́wọ́ pé àlọ́ gbaṣọ lọ́wọ́ mọ́yẹ̀tì gbé wá, àwọn náà máa ń rẹ́. Ẹ ṣe já fi sùúrù sí ká gbé ṣánlẹ̀. Mo ráà tó ń bó, mo tẹ̀ tún rí kan, ó tẹ̀ ìkọ́ tẹ̀ wá sọ̀rọ̀, ó dẹ̀ yà mí lẹ́nu. Ó ní màá máa fún wọn léṣe mọ̀ pé máa ń sọ lẹ́yìn kó stage show, kó fi ṣe show fún mi. Òun nìkan tí bá wá rí pé òun ṣe ẹni tí mo lè dáhùn mi ń dá lóhùn. Ìkan bóyá ọmọ ìlú mi ni, because ó ní ṣe bọ́ ọmọ òdó dẹ ni wọ́n pè mí. Pọ́n bàbá tèmi ò ń ṣe àbòsí nídùúdẹ, orí ẹ burú. Tó bá gbọ́, mo fẹ́ kó gbọ́, mo dú ẹ dáadáa. Bọ́ mo bìlí pé tó bá rí mi wọ́nà wọn, wọn ò bí ẹ kú kó sọ̀rọ̀ ẹ̀ fún mi. Pé mo mọ̀ pọ́ mọ̀ Ọ̀yọ́ ni tó fi make statement yẹn pé àwọn bàbá tèmi ò ń ṣàbòsí. Ṣé àbòsí ni pé torí pé mo post Táyé Currency lánàá? Bọ́ nǹkan kan tí ò ń jẹ́ kórí ẹlòmíì pé ní pé Táyé ló ṣe ṣú ẹ̀, àdẹ̀bá post ẹ̀ wáyé tó ṣe pé mi lẹ̀ ń bú. Tí n bá dé láti Mẹ́kà pẹ́rẹ́, ẹ jẹ́ wo bóyá wà ń bì tí mo play wèrè, àwọn wèrè yóò rí mi bú o, wọn ò bú mi o. Nígbà tí Pàṣọ ń jẹ́ Pàṣọ, tí wọ́n ti lówó, ẹ̀jẹ̀ ti wà lọ́rùn gbogbo wọn sìn, owó ti dé, orin fàájì náà ń kọ. Ẹnìkan máa bú èmi, awárò pọ̀rọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ yẹn ó lè túnú kankan lára tèmi. Ṣẹ́rí, màá sọ kankan fún ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kankan lénìí. Mi ò hate Pàṣọ for anything, mi ò dẹ̀ hate Táyé Currency for anything, mi ò hate Òbésèré for anything, mi ò dẹ̀ hate Òṣùpá for anything, mi ò hate Wàsíù. Ṣẹ́rí, when they call person blogger, tó o bá ti jẹ́ blogger or content creator, you can post anybody. Ẹ kọ́ tààrí yẹn. Tó bá ti fi lè jẹ́ blogger, you can cut anybody show láti post ẹ̀ sí online láti tún fi rí viewers. Mo ti sọ fún yín pé irú àwa yìí, we are not pé à ń wá ẹjọ́ torí Ọlọ́run o, ẹ bá subscribe. Ṣé mo tẹ̀ gba subscribe? Èèyàn bíi méjì àbẹ́lò ni mo rí. Tá a bá ti wá ń sọ̀rọ̀ olórin torí èèyàn ọmọ tó ṣe ìbí ń jẹta yẹn, ẹ ó tún ní nǹkan tí mo ní. Ṣẹlẹ̀ ẹ̀yin ọmọ tó ṣe ìbí ń jẹta yẹn, tẹ máa ń gbẹnu sí máìkì tí ó kàn yín.
Òkè àbúlà ṣe
Ẹ tún máa gbélé yìí o. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ kan o.
Ọlọ́run tó yìí múrí tálábì o. Money speak.
Owó ló ń sọ̀rọ̀.
They used to play this all the time.
Máa ń gbé lójoojúmọ́.
Tó bá sọ pé ó rí òun.
Hey!
Dájúdájú, ìwọ tó bá ní padà kó wá kí.
Ìgbéraga kọ́ o.
Torí pé òun tó lówó ló lè jẹ́ kí wọ́n ó là.
Hey!
Ó rọ́mọdé inú ẹ̀ torí ń jàjẹ́. Àìlá.
Ìwọ ń bàjá, ó sọ pé ó ní kí. Hey!
Ìyá ní òjò ní tọ̀hún kú.
Múrí Tàlábì, kó lówó bí wọ́n bá lówó. Lọ́hún ó kí ẹ, wò wọ́n níran.
Kò lè ṣe má sọ̀rọ̀ máa ní fowó ṣe.
Ẹ gbà bẹ́ẹ̀, ó wà lọ́mi gan o.
Òkè àbúlà ṣe ṣe fáyìn mi, àyíké àdé.
Mo gbọ́ kíní ikú ọmọ mi ló sọ ẹ́, ó ní mo máa ń play all the time.
Ọlọ́run tó yìí.
Àti ẹ̀ tí ní kọ́ bọ̀, ẹ mọ ọdún tí wàá sì ti kọ ilé.
Money speak.
Owó ló ń sọ̀rọ̀. Hey!
Tó lówó bá rí ẹ tó bá sọ pé ó kí òun.
Ẹ fọ gbígbé kíní yẹn, ìgbéraga kọ́.
Ìwọ tó bá ní padà kó wá kí.
Yorùbá ni o.
Torí pé òun tó lówó ló lè jẹ́ kí wọ́n là.
Try best ẹni.
Ó rọ́mọdé inú ẹ̀
torí ń jàjẹ.
Àìlá.
Ìwọ ń bàjá, ó sọ pé ó ní kí.
Ìyá ní òjò ní tọ̀hún kú.
Múrí Tàlábì, kó lówó bí wọ́n bá lówó.
Bẹ́ẹ̀ni Ó ní tọ̀hún
ó kí ẹ, wò wọ́n níran.
Kò lè ṣe má sọ̀rọ̀ má ní.
Ẹ wo, mo iṣẹ́ nìkan tí mo ń play yìí, mo mọ̀ máa yọ kíní yìí fún ẹ̀yin èèyàn ni. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ṣé rí àwọn ọ̀rọ̀ kan wà táwọn èèyàn ò mọ̀ nínú àwọn onífújì, táwọn èèyàn ò mọ̀ nínú àwọn onífújì. Ah ooo. Ṣe rí, tí a bá ti ń ṣe nǹkan báyìí, ó yẹ kí àwọn èèyàn mọ̀ pé tí èèyàn bá wà ní ayé yìí, gbogbo àwọn olórin yìí, oníkálukú náà mọ ibi tó ń kù sí. Tó ti yé yín? Nígbà táwa dìde, táwa kéré, kódà ìyàwó mi tó wà ń lé mi bí ṣe bá yín sọ̀rọ̀ yìí, a jọ lọ sí agbo Pàṣọ.
Ní 19 ṣé 93 àbí 94? Ẹ calculate ọjọ́ yìí, 93 àbí 94, èmi àtàlájà mi. Mo tún wá fi sọ kíní kan fún ẹ̀yin tẹ́ ẹ máa ń bú àwọn tá à ń play ẹ̀. Mo fẹ́ kó yé yín ni. Ṣé ní báwa ṣe wà yìí, bàrí ẹ Wàsíù Àlàbí tẹ́ ẹ lérò pé mo hate yẹn, ó ti kí èmi ní record rí. Mi ò hate Pàṣọ. Ẹ kàn kò kàn yé yín ni. Mi ò hate Pàṣọ, mi ìdẹ̀lẹ̀ hate ẹ̀ láyé. Number two, ṣe rí ọmọ ẹ̀ tó sọ lórúkọ wọn flag mi? Ẹjọ́, ẹ bá mi ṣe kíní, ẹ bá mi love and like. Kí ló tún fa flagging? I try láti explain, ẹ tún flag. What is wrong with you guys? Ọmọ àkọ́bí Pasuma, kẹ́ lè mọ ẹni tó bá fẹ́ràn èèyàn. Kò ń ṣe dandan pé kí n jókòó ti Pàṣọ ńlé, àbí kí n lọ jókòó ti Òṣùpá ńlé, àbí kí n jókòó ti Táyé Kọ́rẹ́nsì àbí Wẹ́wẹ́ tó ti yé yín. Ẹni tó bá fẹ́ràn èèyàn, èèyàn máa ń wo àwòkọ́ṣe ẹ̀. Tí n bá ra mọ́tò kan, tọ́rẹ́ mi kan bá rí, òun náà rà. Ìyẹn ò ń ṣe ìlara. Ó wù ó náà pé á sọ fún pé àmọ́ dẹ̀ like mọ́tò ẹ o. It's unlike èèyàn tó máa rí gold lọ́rùn ẹ, á rí lọ́rùn ẹ báyìí o pé gold ló wọ̀, ó dẹ̀ máa fojú wò ọkọ ní lórí show ẹ, á dẹ̀ screenshot ẹ. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ní o, àwa lọ ra rú ẹ̀. Kò ní ever pé mo like ẹ. Kí ni ẹ kọ́ mọ̀ ládọ̀ àwọn obìnrin? Á rí bàtà aláṣọ tó wọ̀, kò ní ever comment pé ọ̀rẹ́ mi, á mo máa love kíní yìí o. Ẹ̀yìn ẹ̀yẹn bá love and like. Wọ́n ti ń flag mi, wọ́n ti já wálẹ̀, wọ́n ti ń já mi wálẹ̀. Anyway, màá panu any moment from now tẹ́ ẹ̀ bá ti bá mi love and like. Mo kàn fẹ́ kẹ́ ẹ fi kíní ṣe cruise pẹ̀lú àwọn tó máa ń sọ nonsense talk ni. Please, ẹ bá mi share ẹ̀. Ṣó ti yé yín? Ṣé rí, wọ́n ń jarun pa ni jàre, má dá wọn lóhùn. Àwọn tí wọ́n gẹ àwọn gbogbo àwọn èèyàn ò mọ ọwọ́ sọ, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ń jarun pa ni. Àkọ́bí Pàṣọ tó jẹ́ Báràkà, ṣé Báràkà ni? Mo fi ilẹ̀ tí máa wọ̀ sùn, mo fi búra nítorí Pàṣọ, nítorí Báràkà yẹn lèmi ṣe sọ àkọ́bí tèmi ní Báràkà. Ẹ̀yin wèrè tẹ́ wá ń sọ̀rọ̀ pé ó ń ṣètara nítorí pé mò ń post ẹ̀ Táyé, mo lè post Táyé torí ó jọmọ ìlú mi. Ó ti yé yín. Pàṣúmọ̀ ò ṣẹ́ni tì fún mi, kò sí tí ò tí ì rí mi one on one. Gbogbo àti mo dárúkọ yìí, Òbésèré ò ṣẹ́ni tì fún mi, kò sí tí ò rí. Gbogbo wọn náà ní lọ́wọ́, gbogbo wọn ní lọ́wọ́. They just sit down and wọ́n fi àwa, wọ́n fi wá cash cruise cruise náà fi wá cash. Ẹ̀yin dẹ̀ gbogbo wa ń bára yín jà. Ẹ máa wá wo àwa tá a post, ẹ máa ṣépè fún wa. Ẹ jẹ́ padà sórí ọ̀rọ̀ mi kí n má kó lórí ẹ̀. Barrister àti wo ẹ Kollington, wọ́n jà ju kí ló dálẹ̀ lọ. Àwọn bàbá yìí padà hug ara wọn ni. Ẹ jẹ́ tí wàá fò lọ sórí àwọn ọlọ́ba. Ọba Lámídì ikú bàbá yèyé Aláàfin Hamid àti bàbá wa Síjú Adé, wọ́n jà ju orò lọ lórí olórí àtolórí táwa ọmọ wọn náà tún mú dání yìí. Bó ṣe jà tó, wọ́n dì mọ́ra wọn báyìí. Mo ní pító ẹ̀ lọ́wọ́ tó dì mọ́ra wọn tí ò ṣe pé Photoshop. Síjú Adé mo ń sọ o, kò ń ṣe Ògúnwùsì o. Wọ́n dì mọ́ra wọn. Ẹjọ́, nítorí Ọlọ́run, láàrin èmi àti ìdájọ́ ń sọ̀rọ̀, àwọn méjèèjì dà tó jẹ́ pé àwa náà máa bọ́lẹ̀ bus stop wa ńjọ́ kan, àwa náà máa rìnrìn àjò tó ti rìn. Àwọn méjèèjì yẹn dà? Ẹni tó bá dẹ̀ ń ṣe nǹkan dáadáa ní ayé yìí, wọ́n ń pẹ́ láyé. Bí Barrister ṣe like tó bá yá ń sìn bàbá Kollington àwò ṣáà ní gbàdúrà ká kú síwájú wọn. Bí ṣe wàá, mi lè gbàdúrà kọ́ ọmọ kankan kú síwájú mi. Mo fẹ́ lọ before ọmọ mi ni. Mi gbàdúrà ẹ̀ láyé, mi fẹ́ sunkún ọmọ. Ọlọ́run ní jẹ́ kẹ́ni kankan sunkún ọmọ bí o. Bọ̀wọ́ tó bá wí pé ẹ tọ́mọ bá máa lọ kó lọ wọ ìwọ gan, àtúbọ̀tún ẹ̀ ò padà ní da láyé. Ọmọ ló ń gbéyàn sí ọbẹ̀ ìyá òun, ẹbí òun ò gbọ́dọ̀ gbé àwọn ọmọ ẹ̀sìn, jẹ́ kọ́ ọmọ gbé ẹ̀sìn. Tọ́lọ́ bá ló yá lọ́la, bísímìláì, kí la wá ń bá ká èyí tá a ṣètò. So ẹ má jẹ́ ká mú ọ̀rọ̀ àwọn olórin tẹ́ bá ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, tó bá digest ọ̀rọ̀ yẹn, you will not come here and write a comment láti bú mi, because gbogbo ọdẹ ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tó máa ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fans tó máa ń sọ̀rọ̀ yìí, wọn ẹlòmíì kan ń tọ́ ó ń wo Pàṣọ lọ́ọ̀kan, likeness ni. Ó wo Òṣùpá lọ́ọ̀kan, ó love ẹ̀ ni. Ó wo Táyé kan sí, ah, bàbá yìí, mo gbádùn ẹ̀. Ibì kan lèèyàn máa ti ń dìde. Èèyàn kan ló ń fàyàn kan lọ́wọ́ lókè, ló ń fàyàn sọ́wọ́ sókè, ló ń fàyàn sókè. Ẹjọ́ tó ẹlẹ́bàá àwọn kan flag. Èèyàn kan ló ń fàyàn lọ́wọ́ sókè. Èèyàn ló fa àwọn Barrister. Barrister ọkọ̀ ṣàdédé gbéra, ó dẹ̀ dìde. Akọ náà ẹ̀pẹ̀ ní record tó fi dìde. Èèyàn ló gbé Kollington Àyìnlá tó fi dìde, wọn ò lè gbàgbé wọn. Èèyàn ló gbé K1 The Ultimate, bàbá wa Adétúnjì, tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ wọ́n. Olúbàdàn of Ìbàdàn tó papòdà, Àwọn náà ń gbé record K1 The Ultimate. Ṣé ẹ fẹsẹ̀ tẹ̀lé bí ṣe ń pè yẹn, bí ṣe ń tẹ̀ yẹn? Ẹ fi ọpọlọ gbé bí ṣe ń tò wọ́n yẹn lórí K1. Èèyàn ló gbé K1 The Ultimate dìde, kò ṣàdédé dìde fúnra rẹ̀. Èèyàn ló gbé Adéwálé Àyùbá dìde, kò ṣàdédé dìde o. Àwọn Shina Peter, èèyàn ló gbé wọn dìde, kò ṣàdédé dìde o. Àwọn Táyé kíná pé onífújì náà, èèyàn ló gbé wọn dìde. Ká tó wá lọ ọ̀dọ̀ àwọn bàbá wa Ebenezer Obey. Ebenezer Obey àti Sunny Adé, wọ́n búra wọn pa. Àwọn òkèrè gbogbo ẹ̀ là ń gbọ́. Ṣé wọn padà dọ̀rẹ́? Wọ́n dì mọ́ra wọn ni. Bàbá wa ti di pásítọ̀ ọ̀sìn. Tẹ́ bá pe bàbá sí àtúnkọrin, ohun yẹn wà ń bẹ. Ọlọ́run fúnyàn ni. Tí Ọlọ́run bá fún ẹ ní talent tó máa kọrin yẹn, ohun ẹ lè dùn ju ohun àwòkọ lọ. Tọ́nà bá ní ìwọ bóyá wàá oníyàn ṣe orí ẹ ọkàn lóhùn ni, ò ní jáde, ò ní jáde, kò sáyé tó máa gbó ẹ. Èèyàn ló gbé wọn dìde. Ṣé ń kà kẹ́lẹ́ bọ̀ pé mi ìkọ́lẹ̀ ò bọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Délé Táíwò, èèyàn ló gbọ́ náà dìde. Àwọn olórin táwọn amóòtọ́ dìde. Tábà wá bọ́ sóní fújì lẹ́yìn K1 The Ultimate, tábà bọ́ sóní fújì, tá mú àwọn Adéwálé Àyùbá, èèyàn ló gbé Òbésèré Pàpàtọ̀ síbẹ̀ dìde. Àwa tá a náwó fún gan wà lára tó gbé wọn dìde. Ìgbà tí bàbá ń ṣe Jerry, ẹ post ẹ̀ sí kó lóun mọ̀ mí, tí ó ṣe Jerry coil, Jerry coil báyìí, iwájú àǹtí mi ló máa gbà báyìí ní ẹ ẹ ẹ ẹ ojú ẹlẹ́gbàá roundabout láti máa lọ sí Láwásìn. Àǹtí mi ń ta cream lọ́wọ́ láti bá tó bá ti bọ́ọ̀lẹ̀ bus stop. Òbésèré tó wá rántí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ yóò ọ̀rọ̀ 35 years ago ni mo ń sọ yìí. What are you guys talking about? Tá a bá ń sọ̀rọ̀ olórin, posting anybody doesn't mean you should come to me. Ẹ bú olórin yẹn, má sọ pé ààrẹ ọ̀dàlẹ̀ ni ẹ. Mo lè post anybody. A blogger is always a blogger. A blogger lè blog anybody. Ó lè dọ̀lá sí kí gbé Wàsíù síbẹ̀ kó ṣe kankan ní Wàsíù bàbá ìdá ṣe yóò dáa. Òṣùpá wọ́n jẹ́ brother mi tó gbẹ́ pé Olúfimọ́ number one, Olúfimọ́ lèmi o. Èèyàn ò dẹ̀ lè sọ pé kí n má choose ẹni tó wù mí, but ìyẹn ò indicate pé mi like Wàsíù Àyìndé, ìyẹn ò indicate pé mi like Pàṣọ, ìyẹn ò indicate pé kí n má support Taye Currency. Ẹgẹ́ ti Yorùbá mi. Ìyẹn àwọn brother mi tó ń kọrin lọ́yọ̀ọ́, Àfíìsì Àdìgún, Isa Wàyìndé, láyé ₦50 note làwa ti náwó, ₦50 note láti ná owó fún gbogbo àwọn tá à ń dárúkọ yìí. Àtìlú mi mo ti náwó bọ̀, mo tún ná lẹ́kọ̀ọ́, mo ná, mo ń bọ̀ ni. So tá a bá ń sọ̀rọ̀ olórin, ẹ jẹ́ ká ní sùúrù láti máa comment, ẹ jẹ́ ká ní sùúrù láti máa búyàn. Wọ́n flag mi, I know they are flagging me, but máa pa á sìn. Ibi tí mo fẹ́ gbé wa lọ, àwọn èèyàn fẹ́ kán gbé wa lọ, because wọ́n ṣe ń flag mi, tẹ́ ẹ̀ bá mi love and like yẹn, wọ́n ti ń já viewers mi wálẹ̀, wọ́n ti ń já viewers mi wálẹ̀, but ìyẹn ò nítumọ̀ náà. But eléyìí ẹ máa gbé. But ṣé wàá rẹ̀yìn blogger àti ẹ̀yin tẹ́ ẹ máa ń cut show, anybody tó bá ti bí da nínú yín, mo tún sọ, mi ò ní ẹ bá cut show mi o. Tẹ́ bá fún show mi ní topic wèrè, tí bá rí báyìí, máa flag yín down ni. Mi ìfẹ́ bá ṣe ń jẹ́ ni o. Ebi fóònù lédè, mo lè tán YouTube ń sin padà kí n máa ṣe YouTube mi lọ, tó yẹ pé ẹ lè gbé show mi before me. Bọ́ kẹ́ máa ẹ mọ̀, tó bá tiẹ̀ máa jáde fún ní topic pé òkè o, Ààrẹ Almoruf advice the musician, àgẹ̀sọ́ ní Yorùbá, Ààrẹ Almoruf advice àwọn olórin. Kì í ṣe pé ààrẹ ti gbójú, ó ti gbéná wojú Saheed Òṣùpá o, ààrẹ ti gbéná wojú Wàsíù o. Ẹ̀yin lẹ má dá wàhálà lẹ̀. Ṣé bí báyìí sọ̀rọ̀ ní ẹ̀tẹ́ ní mo gbéná wojú Ọọ̀ni Ifẹ̀ lórí ọ̀rọ̀ kékeré tí mo sọ. Ẹ̀yin lẹ jẹ́ kékeré yẹn kókó tàn. Èmi tí mo sọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Mo ń sọ, mi ò fi bò. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé show, tẹ́ ń gbé show wa, tẹ́ máa ń kọ̀ tiẹ̀, èmi ò ní kọ́kọ́ ṣe. Èmi fún yín lójó, yẹ kẹ́ máa gbàdúrà fún mi lé, kó yẹ kẹ́ máa ṣe kọ́ tẹ́ máa fi rán mi sí ọ̀run àbí tẹ́ máa fi rán mi lẹ́wọ̀n. Flash TV, Kìnìkan TV, Odua TV, gbogbo yín, no. Ẹ fi topic tí ò ní kó bá mi, àwọn topic tó lè kó bá mi lẹ máa ń fi ṣe. I don't like it. Tẹ́ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, this is the time tí máa máa report ní fún YouTube. Even wọn tó bá gbé ní Facebook gan, ẹ gbé. Èmi mo authorize pé kẹ́ gbé. Mi ò gbọ́ lọ́wọ́ anybody nínú yín, but ẹ má fi nítorí pé yín wérò, ẹ má fi borúkọ tèmi jẹ́ náà. Come on man, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo mọ nǹkan tí mo ṣe, orí mi pé eléyà ń káṣí cruise ni máa bọ́ta, máa bọ́ta ń sìn, máa lọ ṣiṣẹ́ bọ̀ ká kọ̀ wó pé ká sọ̀rọ̀. Ẹ má máa wò pé nítorí pé somebody, èèyàn kan ti dúró, nítorí pé mo dúró pé ẹ mo post Taye Currency mi pé mo hate Paso, mi hate Paso. Mo sọ báràkà tèmi, àkọ́bí mi, àkọ́bí mi, mo sọ lórúkọ nítorí ọmọ Paso. Mo fi gbogbo gbèsè ayé mi, mo fi búra sí. Kí ló ń ṣe yín? Tàbá wa ń sọ̀rọ̀, ẹ kàn máa bọ́ bí ẹ máa sọ̀rọ̀. Àwọn kan jábọ̀ ààrẹ yẹn, ẹ ààrẹ àmọ̀rúfà àbí kí náà pẹ̀ ẹ́ ń ṣí eré ní. Ìkọ́dà lè sọ fún bàbá yẹn, má máa sọ fún èmi torí mi ń ṣẹgbẹ́ yín. Ìwèrè mi àwọn àánú yàrá kan á máa bú àwa. Ẹ wà nù yàrá kan, ẹ máa bú àwọn tó lówó lọ́wọ́.
Ẹ máa bá àwọn Pàṣọ tó kọ́lé, àwọn Òṣùpá tílé wọ́n pọ̀, Táyé Currency tó nílé rẹpẹtẹ, tó ní mọ́tò. Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀, inú yàrá kan ló wà. Ẹlòmíì báyìí, radiogram TV tó máa gbá lábàrá báyìí ló lò nínú ilé ẹ̀. Ẹ máa wá pẹ́ òyìn. Ṣé ìwọ tó ń pè hàn lórí burúkú tó ti ṣoríire, ẹ rí pé kò sọgbọ́n bẹ́ẹ̀. Yes, òótọ́ ni Múrítàlá, mo fi Ọlọ́run búra, bá topic tó máa ń fi sí yẹn, wọ́n dẹ̀ fi ń kó bá èmi. Ṣé wọ́n mọ̀ bóyá Táyé àti Pasuma ń sọ̀rọ̀ báyìí ni? They don't know. Ẹ̀ ń jẹ́jọ́ olórin, ẹlòmíì máa fẹnu kó nǹkan tí ò ní, tí ò yẹ kó kó. Ṣẹlẹ̀ mọ̀ pé íńtánẹ́ẹ̀tì sí ó ti le gan. Mo ní bàbá kan náà sí ẹ kíní kan TV kíní kan lánàá, ó gbé kíní kan, ó ní Òṣùpá jẹ èèyàn kan, ní Òṣùpá gba 4 million lọ́wọ́ èèyàn, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé tó Òṣùpá bá pe èèyàn yẹn ní ẹjọ́, ọmọbìnrin yìí dẹ̀ sọ pé Òṣùpá ò gbowó lọ́wọ́ òun o. Ẹni tó ṣe kíní kan, ó ní bó ṣe ṣàlàyé kíní ọ̀rọ̀ ọlọ́rọ̀ òdùn sọ. Wọ́n bọ̀bọ́ yẹn gbé, mo dẹ̀ ní à kí ló dé tí àwọn èèyàn ṣe báyìí? Ẹ má gbé topic tó máa rán ẹ̀yin gangan lọ sẹ́wọ̀n. Tó bá dẹ̀ bí tó bá bí careful ẹni tí tó ṣe, kódà ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe prank, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe kíní kan, ẹlòmíì máa rí ẹ̀wọ̀n he. Kí tó lọ sórí ọ̀rọ̀ kábíyèsí yẹn, nǹkan tí mi ń tà láti sọ, mo kò ní láti explain fún ẹ̀yin èèyàn wa. You come to my show, àwọn tí mò ń sọ ìwọ́n ń wò lábẹ́ o. Ẹ ní ẹ̀ bá rí wọn kọ́ comment ibi tó stupid dìde, wọ́n dẹ̀ máa mú kíní ẹ̀, wọ́n dẹ̀ cut ẹ̀. Wọ́n dẹ̀ ní wábì kan comment pé ààrẹ, wọn ní comment láyé, wọ́n máa gọ sábẹ́ ni. Ẹ̀yin ni mò ń bá wí o. Ẹ̀yin tẹ́ máa cut show tẹ́ ń gbé sórí YouTube, ẹ mọ́ra yín. Wọn ẹ ní ẹ̀fà rí wọn bí pé àkọ́tẹ̀ comment, kọ́tẹ̀ love lásán, ẹ ní rí wọn, but they know right, they have right to cut it. But mo mọ nǹkan tí máa ṣe fún yín. Tẹ́ ẹ bá gbọ́rọ̀, máa mọ nǹkan tí máa ṣe tẹ́ ẹ ní rí cut mọ́. Èmi náà lọ, èmi náà ní ìdòwò tí bá tí fẹsẹ̀ tí kíní bá fún mi ní $300, tí bá ṣe, máa fi help àwọn èèyàn. Ṣe pé ọ̀pọ̀lọpọ̀ fans mi ló wà bíi náà, tẹ́mi náà lè ní pé mo fẹ́ ṣe give away, kí n máa fún ọ ní 10,000. Kí ló fà á? Àwa Yorùbá yìí náà là ń bàjẹ́. Ṣe rántí tí mo ṣe 500,000 ní ọdún bíi 2 sẹ́yìn? Èpè náà bẹ̀rẹ̀ sí ní wá ṣẹ́ fún mi ní inú fóònù yìí. Ààrẹ olórí burúkú ni ẹ, olórí burúkú ni ìyẹ́ ẹ, olórí burúkú. Wọ́n ṣàn búra wọn. Ẹ àwọn tí mo mọ̀ ni mò ń fún lówó. Ṣé tí bá fẹ́ fún ẹbí mi lówó, sórí Facebook ni màá ti fún ẹbí mi lówó? Ta ni mo mọ̀? Ta ni mo rí? Èmi kàn ṣe pé à bẹ́ẹ̀ dèmi kújọ́ kan, mo ṣe ní Christmas Eve, mo dẹ̀ ṣe ní New Year Eve. Kíní yẹn ló stop mi tí mo fi ní mi ní ṣe mọ́. Tó bá ní wá ní ìgbéraga ni èèyàn máa ṣorí ńgbà míì báyìí, àwọn èèyàn sọ di nǹkan mọ́yàn lọ́wọ́. Please, ẹ̀yin kíní mi tẹ, ó yẹ kí n tẹ kíní yẹn kí n dárúkọ yín. Space TV wà lára wọn. Please, ẹ be careful. Ó ti yé yín. Tí bá fẹ́ mọ gbogbo wọn sì máa mọ gbogbo yín, máa mọ gbogbo yín pátá, máa dárúkọ yín. Ẹ jọ̀ọ́, tó rọ Ọlọ́run, topic tẹ́ bá ti fi sí orí kíní yín, tí mi bá nǹkan tí mi bá ṣe, tẹ́ bá gbé sórí topic yìí, máa gbé yín ṣépè gidi ni o, tí màá dìdí jáde fún yín tán, tí màá gbé píṣọ yín síbẹ̀ báyìí, tí màá jáde fún yín. Èwo ni ẹ ààrẹ sọ̀rọ̀ sí kinní kan, ààrẹ tẹ ojú tẹ ìtẹ́ ọba mọ́lẹ̀, ìtẹ́ ọba òun mo tẹ̀ mọ́lẹ̀ lójú yín. Èmi ò fẹ́ gbogbo yẹn o. Ẹ wo show yẹn generally, so nobody should come here. Pàṣọ àti Barrister bí ṣe ń fa lọ, Òbésèré ó jáde, kò ṣàdédé jáde, àwọn èèyàn ló help ẹ̀, èèyàn ló gbé dìde. Pàṣọ jáde, èèyàn ló gbé dìde. Saheed Òṣùpá jáde, èèyàn ló gbé dìde. Màláìkà wọ́n jáde, èèyàn ló gbé dìde. Àtàwẹ́wẹ́ wọ́n jáde, èèyàn ló gbé wọn dìde. Gbogbo wọn bíbù yóò kàn ṣàdédé dìde. Àwa Yorùbá àti wicked jù. Yes, it's unfair. A wicked. À ń fẹ́ nǹkan tó dábàá, à ń fẹ́ pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ tó wù mí kó ṣe gbòyàn ló like èèyàn, but I don't really care. But ṣó dákẹ́ gbọ́ kú mi sìn, wọ́n fẹ́ fà mí sí wàhálà náà. Àwọn Ilé-Ifẹ̀ wọ́n kàn ṣe oríṣiríṣi, wọ́n kàn pè mí, àwọn míì gbé mi ṣépè, wọ́n ṣe gbá kan bí ẹ pé bóyá mo bú bàbá lábúmú. But kọ́kọ́ tí kò yé wọn, mo dẹ̀ ti jẹ́ kó yé àwọn tó lọ́pọlọ nínú wọn yí pé now you guys come out and tell me. Ẹ má mi lọ́bẹ̀ ọmọ kàn fẹ́ yà díẹ̀ ni. Ẹ mọ̀ pé tọ́wọ́ bá kọ̀rọ̀ yẹn máa yà pé ẹ bú yẹn. Àwọn kan ti sọ, ṣé kò ṣe ọ̀bọ tó ṣẹ̀ṣẹ̀ bú Ọ̀ọ̀ni? Ẹjọ́ báwo mo ṣe bú Ọ̀ọ̀ni? Ọ̀rọ̀ tí mo sọ, kí ni mo fi bú Ọ̀ọ̀ni níbẹ̀? But wọ́n ti gbàgbé gbogbo àwọn ọmọ wọn eléwì wọn tó bú Aláàfin. Nobody step out láti sọ pé kó wá apologize. But èmi wò pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo apologize. Ní wèrè kan tí sọ fẹ́mi pé kémi wá apologize lẹ́ẹ̀mejì. Ṣe é pórí àwọn èèyàn burú. So not posting anybody àbí mo post èèyàn kò indicate pé I don't love them. Ló ti yé yín, kò indicate pé mi like wọn. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Tí bá tún rí nǹkan Tí mo lè mú wá, màá mú wá fún yín. Bọ̀ pé kéèyàn post kankan kẹ́ máa búyàn, mo mọ̀ pé àwọn èèyàn ò ní gbọ́. Bọ́n tó máa ń dùn mí ni pé wọ́n máa lọ borrow ₦200, ₦500, wọ́n ti tún jẹ data, wọ́n ti jọ ní data lówó, wọ́n á mú kíní yẹn, wọ́n á fi máa bú àwa lórí ibi. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? A ní gbọ́ pé ẹnu brọ́dà mi lóòótọ́ ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọlá rẹ̀ ìjọba, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Bí àkóbá làwọn èèyàn máa ń fẹ́ ṣe fún yàn. Ṣó tí mo ṣe yìí sìn, kàkà kó fi fún ní topic tó máa dùn táwọn èèyàn máa praise mi, wọ́n wá ju topic yẹn sí. Wàhálà ẹlòmíì ò tẹ̀ ní tí gbọ́ nǹkan tí mo sọ báyìí. Topic lásán tó bá gbọ́, mo máa ń èèyàn á ti wà lórí kíní ìtìpẹ́. Topic lásán tó bá gbọ́ báyìí, òun ló máa click gbá. Olórí burúkú ni bọ́ yẹn, bóyá máa ń ṣe nìyẹn. Ó lè lọ mọ́rọ̀ 4 years tó ti jáde wá, á fi sọ̀rọ̀. Why are we like that? Ẹ fà àwọn olórin lẹ̀, ẹ jẹ́ kó live life wọn. Bóyá táyé pé Pàṣọ lẹ́yìn sí, you don't know. Bóyá ó ti pe bàbá ẹ ẹ mọ̀. Gbogbo àwọn tó ń jà yẹn, gbogbo wọn wọn ṣe máa fà. Ṣé mo gbé báwọn yẹn bẹ́ẹ̀ ṣe fa wàhálà wàhálà títí títí tí tó fi di pé òbí ẹ Pasuma àti Òṣùpá tó kò sí nìyẹn. Ẹ mọ iye ọdún tó fi jà. Ah, àsọmọgbọ́n wá wò pé olórí burúkú mà làwọn fans mi ò míì ni mo sọ o. Ọdún tún yí mọ́ wa lọ́wọ́ torí a gbọ́dọ̀ máa sẹ́rí kọ̀rọ̀. Nígbà tó yá, fúnra rẹ̀ ló parí ìjà, fúnra rẹ̀ ló parí ìjà. Wọ́n búra wọn pa. Nǹkan tí mò ń sọ nìyẹn, Múrítàlá. Ìgbà tó ń bú Aláàfin, kò sẹ́ni tó nínú wọn tó ní jáde lọ apologize o. Aláàfin wa kéré nu ayé ni, ọba Yorùbá ni, kò ṣe Aláàfin Ọ̀yọ́, ọba Yorùbá. Ó wà nùwé 1937, ọba Yorùbá láláàfin. Mi ní sọ pé mi sọ mọ́ tó wọ́n wá bú Aláàfin, wọ́n bú Aláàfin títí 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 tí gbogbo mi ìfẹ́ dárúkọ wọn mọ́, tó ti ní má dárúkọ wọn mọ́. Gbogbo wọn pípò tó bú Aláàfin, ẹlẹ́wì bíi márùn-ún ló wá láti Ilé Ifẹ̀ tó jọmọ Ifẹ̀, ìmí ọmọ Ìbàdàn ni. Wọ́n bú Aláàfin débi pé kò sí nǹkan tó fi bàbá yẹn wé. Ẹ jáde pé kán lọ tọrọ àforíjì, kán lọ apologize. Tó tẹ̀ ẹgbẹ́ yẹn bú èmi tèmi ò wá bú èbú ẹ wá ní kinní kan tí ó bá sí pé àwọn ará Ifẹ̀ tí mo ní fún ní respect ni mo ṣe nǹkan tí mo ṣe yẹn. Mi ì dẹ̀ lè disrespect bàbá yẹn. Ẹ má dá sọ̀rọ̀ àwọn olórin mọ́. Ìgbà tí ké ẹ kí ẹ Olúfimọ́ torí pé àwọn èèyàn yìí bá ń bá kinní yìí lọ báyìí lọ́jọ́ orí tí ọ̀pọ̀lọpọ̀ wọn tó ti lé ní 50, tóníkàlùkù wọn náà ti lọ wo 60 lójú, tó ti lọ́mọ, tọmọ náà ti ń ṣe kí tó ti ń kó bo èèyàn, táwọn ọmọ wọn ti ń bímọ. Ìgbà la fẹ́ ṣe wèrè yẹn dà? Ó kàn pa nǹkan tó máa fi mọ̀ pé orí Òṣùpá pé nìyẹn. Kò kàn sórí kọ̀bìlà lásán, ọpọlọ orin wà ń bẹ̀, ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀. Tó bá gbé wá fún lákọ, wàá bá lákọ. Tó bá gbé wá fún lábo, wàá bá lábo. Bó bá yẹ gbé wá ló ṣe máa gbé fún ẹ. Nítorí pé àmèsì ọ̀rọ̀ lọ́yọ̀ọ́ State, àmèsì kò nídìí pé kìí ṣe ní mò lọ bá màmí lọ gbọ́ ẹgbẹ́ ẹ̀sìn pé màmí wèrè kan máa sọ pé orí mi ò pé ẹ ṣó wàá mọ̀ nǹkan tó sọ fún ó tiẹ̀ jáwọn àwọn ìyá táwa ní wọ́n máa nà ẹ́ padà ní ọkọ̀ ẹnìkan á nà mí kékeré mi màá wá ké wálé. Kò tí ẹ̀ ṣẹlẹ̀ sẹ́mi rí torí mi kò gbádùn láti kékeré mi, kọ́lọ́ jẹ́ ń gbádùn. Ẹjọ́ tó lọ, ẹ má máa dá sí ọ̀rọ̀, ẹ má yẹ ká fa ọ̀rọ̀ tí ò tó nǹkan, ẹ má jẹ́ ká sọ ẹ fi wọ́n lẹ̀.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.